Ìpele tí ó kàn ní ìpele àwọn tíṣù. Kí ni tíṣù jẹ́? Tíṣù jẹ́ ẹgbẹ́ àwọn sẹ́ẹ̀lì, wọ́n jọ ara wọn, wọ́n sì máa ń ṣe iṣẹ́ kan ṣoṣo. Má ní tíṣù jẹ́ ẹgbẹ́ àwọn sẹ́ẹ̀lì tó jọ ara wọn, wọ́n sì máa ń ṣe iṣẹ́ kan ṣoṣo. Tíṣù jẹ́ ẹgbẹ́ àwọn sẹ́ẹ̀lì tó jọ ara wọn, wọ́n sì máa ń ṣe iṣẹ́ kan ṣoṣo. Ẹ tún bá mi kọ́ lẹ́ẹ̀kan sí. Tíṣù jẹ́ ẹgbẹ́ àwọn sẹ́ẹ̀lì tó jọ ara wọn, wọ́n sì máa ń ṣe iṣẹ́ kan ṣoṣo. Now, ṣe rí àpẹẹrẹ tẹ́ bá fẹ́ mọ̀, tá bá fẹ́ ní òye ohun tá à ń pè ní tíṣù yìí, tá bá wo òṣùṣù ọwọ̀ àti ẹyọ ìgbálẹ̀, ìgbálẹ̀ kọ̀ọ̀kan ó jẹ́ sẹ́ẹ̀lì bí àpẹẹrẹ. Tá bá kó gbogbo wọn pọ̀, ẹ rí pé àwọn ìgbálẹ̀ yìí ẹyọ kọ̀ọ̀kan wọn, wọ́n jọ ara wọn. Ó dìgbà tá bá kó wọn pọ̀, tá a dì wọ́n pọ̀ ni wọ́n máa ń ṣe iṣẹ́ tí ó yẹ kí wọ́n ṣe tó jẹ́ iṣẹ́ kan ṣoṣo. Iṣẹ́ kan ṣoṣo tí a mọ ìgbálẹ̀ sí òun ni pé a máa fi ń gbá ilẹ̀. Tí a bá kó wọn pọ̀, sẹ́ẹ̀lì kọ̀ọ̀kan nínú ẹ̀, tá a bá kó wọn pọ̀, wọn ò lè di tíṣù tá a fi ń ṣiṣẹ́ yìí. Ẹgbẹ́ ṣùgbọ́n yẹn mo kàn lo àpẹẹrẹ yẹn ni o. Ẹ má lọ lo àpẹẹrẹ wípé ìgbálẹ̀ nínú ìdánwò, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n àpẹẹrẹ nínú àgọ́ ara wa. Àkọ́kọ́ níbẹ̀, ní ara ènìyàn, a ní tíṣù iṣan tó wà fún ìrìn, ìyẹn là ń pè ní muscle tissue. A tún ní tíṣù ẹ̀yà ara tá à ń pè ní nerve tissue, ìyẹn wà fún rínánṣẹ́ ìròyìn ní àgọ́ ara. Láàárín àwọn ewé náà, àwọn náà ní xylem, ní ta pè ní xylem, ìyẹn wà fún rírìnà omi nínú àgọ́ ara wọn ní tíṣù xylem ń ṣiṣẹ́ fún láàárín àwọn ewéko. Wọ́n tún ní phloem náà tí wọ́n ń pè ní phloem, ìyẹn ń ṣiṣẹ́ fún rírìnà oúnjẹ.